Mo wòye ayé lọ, orílẹ̀-èdè Nàìjíríà tá a wà, ṣé nǹkan ò ṣe wá? Ṣé kìí ṣe pé àwọn olórí wa wọ́n ti sọra wọn di nǹkan míì? Mo wòye ayé lọ, ǹjẹ́ a níjọba láwọn state Nàìjíríà? Ǹjẹ́ a níjọba ní federal báyìí? Ǹjẹ́ a níjọba láwọn state ilẹ̀ Yorùbá? Tó bá rí bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n bá fi yàn jóyè àwòdì tí ò bá lè gbàsà kó gbàsà jù sílẹ̀? Ìlú ń dàrú lójú gbogbo ẹ̀yin ìjọba báyìí lórí cyber space. Ìlú ń dàrú lórí ọ̀rọ̀ religion, lórí ọ̀rọ̀ wàhálà cyberbully religion. Ó ń dà lúrú lọ́tún lọ́sì. Gbogbo yín dẹ̀ ń wòran. Ẹ̀yin ààrẹ ẹ̀ ń wòran, ẹ̀yin gómìnà ẹ̀ ń wòran, mínísítà, ẹ̀yin senate, ẹ̀yin rep, ẹ̀yin local government chairman, House of Assembly, gbogbo yín ẹran júlẹ̀ báyìí, ẹ̀ sì ń wòran. Kò sẹ́ni tó láṣàn tí ó take, kò sẹ́ni tí ó ronú pé ẹjẹ́ aṣòfin lórí tí ń ṣẹlẹ̀ kí ìlú yìí ó má bàa dàrú. Kí ló dé ìjọba? Ẹ̀rù ń bà yín ni abẹ́ ẹ̀ mọ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, àbí nítorí ìbò 2027? Ta ló sọ fún yín pé gbogbo wa tá ń bẹ láyé láti 2027 láyé? Ta ló sọ fún yín pé ó di dandan kí gbogbo yín wọlé ìbò? Tẹ́ ẹ bá wọlé ìbò, tí nǹkan yìí bá ti lọ tàn kọjá ń tẹ́ ẹ lè control, wàhálà dé, wàhálà dé nìyẹn. Ó lè iná yẹn lè ti gbà kọjá ń tẹ́ ẹ lè pa. Ẹ̀yin á máa wò yí pé ẹ̀ẹ̀kan náà tẹ́ bá ti pàṣẹ, ó lè má rí bẹ́ẹ̀ mọ́. Kí ló dé tá à ń ṣe báyìí? Kí ló dé tẹ́ ẹ fi ogbé orí yín fákùkọ, ẹ̀yin tẹ́ ń bẹ níjọba? Al-Qur'an ní thumma latus'alunna yawma idhin anin na'im. Ọlọ́run ó bi yín léèrè nípa àdẹ̀rà àjọba tọ́lọ̀ ń gbélé yín lọ́wọ́. Ẹ rojọ́ láyé, ẹ rojọ́ lọ́jọ́ gbéde alkiyama. A manage iná, iná tí ń improve, epo wọn a manage ẹ lọ, à ń yí lọ bẹ́ẹ̀, oúnjẹ wọn à ń yí lọ bẹ́ẹ̀, gbogbo ẹ̀, security a manage ẹ lọ díẹ̀díẹ̀. Síbẹ̀ náà, àwọn kò tó wá fi wá lọ́kàn balẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Àìwáyé la wáyé ni, àìwáyé la wáyé ni. A sì ayé wá, a sì sí ìlú yà pẹ̀lú olórí la. Ẹ̀yin olórí la sì yàn, ẹ̀yin lẹ bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin lẹ bẹ̀rù tí ọkàn yìí. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, wàláhì yóò lẹ́yìn, wàláhì yóò lẹ́yìn. Ọlọ́run sọ fún wa nínú Al-Quran, Quran chapter 2 verse 216: A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, kutiba alaykumul qital wa huwa kurihun lakum wa asa an takrahu shay'an wa huwa khairun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Alukurani ní kutiba alaykumul qital. Ọba tó dáyé dọ̀run, ó pa á láṣẹ fún yín pé kẹ́ ẹ lọ jà fẹ́tọ̀ yín. Ẹ lọ, èyí tó bá wá lógun, ẹ jà lógun. Èyí tó bá wá lálàáfíà, ẹ wá lálàáfíà. Ẹ wọ́nà bí àlàáfíà ó ṣe jọba. Wa huwa kurihun lakum. Kẹ́ ẹ fèsì àwọn tí ń dà lúrú yìí, ìyẹn gangan lọ́kàn yín kọ̀, ẹ fẹ́ fèsì wọn. Wa asa an takrahu shay'an. Ó possible kó jẹ́ pé nǹkan tẹ́ ẹ hate, tẹ́ ẹ fẹ́ ṣe yìí, ibẹ̀ làlàáfíà wà, ibẹ̀ lóore wà. Wa huwa khairun lakum. Ọkàn yín lè kọ nǹkan míì tó jẹ́ pé bẹ́ẹ̀ lóore wà. Wa asa an tuhibbu shay'an. Ó pọ̀ nù nǹkan tẹ́yìn fẹ́ tó jẹ́ pé orí burúkú ni ó kó bá lé, orí burúkú ni ó kó bá àdúgbò, orí burúkú ni ó kó bá orílẹ̀-èdè. Wa huwa sharrun lakum. Aburú ni ó jẹ́. Wallahu ya'lamu wa antum la ta'lamun. Ọlọ́run lẹ́mi, Ọlọ́run ni mo mọ gbogbo nǹkan, kò yé yín. Ẹ̀yin tá a gbé síjọba, ẹ̀sìn wòran tí gbogbo ẹ̀ ń dàrú lọ báyìí. Àrọ́ táàtàrọ̀ máa di wà mí jùjámúrí wàyó sì kú ayẹkùnà láàdìrọ̀ mu. Àfààní mo rí ògùn náà, ó fẹ́ rú bojú. Pẹtiróòlù ń súnmọ́, ìsáná ń súnmọ́, cooking gas ń súnmọ́, gbogbo tí múná jò, tí múná sì gbàmù, gbogbo ẹ̀ ní súnmọ́. Àwọn tó ní làákàyè, wọ́n ń káwọ́ lórí pé yé, tí kinní yìí bá lọ lana, fìtínà ni. Àwọn tí wọn ò ní làákàyè, wọ́n ń pe rárá, ọ̀rọ̀ ẹ̀sìn là ń jà fún, nkálukú ń jà fẹ́sìn rẹ̀. Ìjọba tí ò ní làákàyè, wọ́n ń wò pé ẹ jẹ́ wọ́n para wọn, àwọn ní ẹnira wọn. Ẹ̀yin lọ́lọ́run ó bi léèrè yẹn ni wọ́n bá bá bànújẹ́ déwájú Ọlọ́run. Tẹ́ ẹ̀ lè control cyber space wa, tẹ́ ẹ̀ lè control rẹ̀. Àwọn tó ní íńtánẹ́ẹ̀tì gangan àtàwọn orílẹ̀-èdè tó ń produce ẹ̀ jù lágbàáyé, wọ́n control rẹ̀. China ń control cyberspace wọn, UK ń control. Bọ́ ọba sọ̀sọ́kúsọ, àárọ̀ ọjọ́ kejì wọ́n ti ká ọmọlé. America ń control, ó kàn lè fẹnu sọ tó wù ẹ́ lórí íńtánẹ́ẹ̀tì. Àmọ́ níbí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ orílẹ̀‐èdè yìí di animal kingdom, wọ́n ti sọ di jungle, wọ́n ti sọ di animal kingdom where man is power. Àwùjọ ẹranko tó jẹ́ pé ní ọba lágbára ni ó ṣe tá a bẹ̀ ni wọ́n sọ Nàìjíríà dà. Kí la yàn yín lólórí fún tẹ́ẹ̀lì control wa? Kí la yàn yín lólórí fún tẹ́ẹ̀lì paná fìtínà tí ń ṣẹlẹ̀? Orí burúkú ayé ní mú ẹ ní fi àbúrò júwe fẹ́gbọ̀n pé ẹ̀gbọ́n òòrí bàbúrò ẹ̀ ṣe é ṣe ni. Ó mi pẹ́gbọ́n yẹn yóò ponú nìyẹn. Bẹ́ẹ̀ ni ìfàsẹ́yìn burúkú ní mú ní Ní mú ní fi ara ọ̀run rántí ara ayé pé àìsíláyé lágbájá ni ó mì pẹ́ni tí ń bẹ láyé yẹn ò wúlò. Ẹ̀yin tẹ́ ń bẹ nípò ìjọba, láti federal tó fi dé state tó fi dé local, ẹ jẹ́ n fún yín láwọn example àwọn tí wọn ò tó Nàìjíríà, kẹwò bí wọ́n ṣe control. Ẹ lọ wo Ghana lẹ́nujọ́ mẹ́ta yìí. Àáfàá mùsùlùmí kan, àáfàá ẹlẹ́sìn Christianity kan, wọ́n tàrùn síra wọn lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n kó àwọn méjèèjì lẹ̀, wọ́n bára wọn prison. Ńgbà àwọn èèyàn ọ̀dà wọn lẹ́yìn bíi ọjọ́ 3, àwọn méjèèjì dọ̀rẹ́, wọ́n dì mọ́ra wọn jáde ní tí wọ́n tún ya fọ́tò. Níjọ́ wo lẹ́yìn tó fẹ́ ṣerú eléyìí? Wèrè ni wọ́n fi wo wèrè. Àwọn orí íńtánẹ́ẹ̀tì yìí ti ya wèrè. Ẹ fi wèrè, ẹ fi wèrè wo wèrè, ẹ fi fìtínà wo fìtínà, ẹ fi àdánwò wo àdánwò. Ìyẹn nìkan kọ́, tilẹ̀ Ghana nìyẹn. Eléyìí tó tún ṣẹlẹ̀ kọjá ní Burkina Faso, Ibrahim Traoré, ẹ̀wọ̀n tó dánwò. Gbogbo àwọn tí wọ́n ń ṣe hate speeches lórí íńtánẹ́ẹ̀tì, ẹ kó everybody lẹ̀, ó arrest everybody. Àwọn tí wọ́n ní jihad, ogun làwọn fẹ́ jà, ó ní ẹ máa kó wọn lọ ojú original ogun. Imagination náà ń ṣe tẹ́lẹ̀ tán láwọn fẹ́ lọ jagun, ẹ jẹ́ wọn orí reality. Wọ́n dream tẹ́lẹ̀ ni, ẹ kó wọn kó ní dreamland, ẹ kó wọn lọ sí reality land, wọn lọ fèsì ìbọn. Ìbọn náà làwọn fẹ́ jagun látijọ́ náà. Ṣe é tún gbúrò àwọn ohun alákatakítí tó nǹkan mọ́ ní Burkina Faso? Ẹ lọ wo ọba, ọmọọba Saudi Arabia, ẹ lọ wo ntọ́dánwò ní November 4, 2017. Àwọn èèyàn jí láàrin alẹ́ sàárọ̀ ní ẹ rí i pé ó ti arrest àwọn èèyàn pàtàkì pàtàkì tí wọ́n jẹ́ olówó, tí wọ́n jẹ́ businessman, àwọn àfa ńláńláńláńlá. Ó sì arrest over 200 èèyàn láàrin alẹ́ sàárọ̀ ní gbogbo state tó wà nílẹ̀ Lárúbáwá. Gbogbo wọn bára wọn lọ́gbà ẹ̀wọ̀n ni. Kí lẹ́sẹ̀ wọn? Kí ló fẹ́ fi léyà achieve? Àkọ́kọ́, ó rí i pé wọ́n ń tọwọ́ bọ̀jọ̀bọ̀ òun lójú pé kò ságbára. Ó fi hàn wọ́n, ó fi consolidate power pé agbára ń bẹ. Ìkejì, àwọn religious cabal tí wọ́n fẹ́ máa dájọba rẹ̀ láàmú pẹ̀lú àwọn àrírírí míì tí wọ́n lọ kú jáde ní àdìs, ó kó gbogbo wọn lẹ̀. Ó níbi tẹ́ ẹ̀ máa gbé nìyẹn, tẹ́ ẹ̀ bá ready láti sign fúnjọba pẹ́ change. Àwọn tí wọ́n jẹ́ olówó nù wọn, àwọn tí wọ́n ti kówó ìjọba jẹ, àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ọba lọ́pọ̀ jù nù àwọn tó kó yìí, láwọn ọmọ ọba ní Saudi tí wọ́n believe pé untouchable ni wọ́n, ó kó gbogbo wọn lẹ̀. Gbogbo owó tẹ́ kó jẹun, kálukú ọmọ pọ̀. Nígbà kálukú pọ̀, owó tó kó mi ló tó jẹ́ kó lọ lé. Látijọ́ náà lẹ́ẹ̀ tí gbọ́ ariwo fìtínà àwọn ẹlẹ́sìn mọ́ Saudi Arabia. Lórí mímbàrí, ẹlòmíín ka útúbà lọ mímbàrí, wọ́n dé arrest ní jimá lójú gbogbo ayé níbi tó ti sọsọkúsọ jáde lẹ́nu. Látìgbà náà ní changes ti dé. Àwa wá lẹ́yìn ní Nàìjíríà, ẹ wá jíṣẹ́ tọ́lọ́ ń gbélé yín lọ́wọ́. Ó fi wá di tí wọ́n bú Ọlọ́run, tí wọ́n bú ànábì, wọ́n bú ẹ̀sìn tiwọn náà, àwọn náà ń dá padà. Ó ń kálukú ń bú bàbá. Ebílẹ̀ Yorùbá bí ilẹ̀ ọmọlúàbí ni. Ìwà ọmọlúàbí ìgbà wo ló wá sọnù láwùjọ ọ̀ràn Yorùbá tó báyìí? Ẹ̀yin ìjọba, Ọlọ́run ó bi yín léèrè. Bẹ́ẹ̀ ṣe dá, ọ̀la ó sọ. Bẹ́ẹ̀ ò ṣe dá, ọ̀la ó sọ. Bẹ́ẹ̀ mi ṣe dá, ọ̀la ó sọ. Bí n ṣe dá, ọ̀la ó sọ. Ẹ lọ kíyèsí 1980 Maitatsine tó ṣẹlẹ̀ ní Kano. Wẹ́rẹ́wẹ́rẹ́ ìnìyàn rẹ̀ má jo àwọn tí wọ́n kú lọ́dún náà lọ́hùn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, over 40,000 èèyàn ni wọ́n kú. Ogun tó ràn tó fi dé Zaria, tó ràn tó dé Kaduna, ogun Maitatsine, ẹ wá dúró èèyàn tó kú ní ọdún náà lọ́hùn. Millions of èèyàn ní displaced, àìmọye olówó tó dolòsì. Gbogbo ìjọba ọjọ́ náà, àwọn nu ọlọ́nu. Ṣé kìí ṣe Boko Haram part two ní bọ̀ nílẹ̀ Yorùbá báyìí? Pẹ̀lú gbogbo fìtínà àwọn ẹlẹ́sìn yìí, gọ́ọ̀mẹ̀ntì sì ń take side. Kí ló dé? Ṣèjọba ń bẹ̀rù wọn ni, àbí nítorí pé wọ́n ti gbé súnmọ́jọba? Torí àwọn èèyàn yìí burú gan, wọ́n ní jàǹbá ètè lọ́wọ́. Níta bá fẹ́ ó bàjẹ́ oníbà ṣe ìjọba Nàìjíríà. Èmi ní ìmọ̀ràn méje tí mo fẹ́ fún ìjọba, tẹ́ ẹ bá lè tẹ̀lé. Kí làwọn ìmọ̀ràn náà tó jẹ́ solution? Ìjọba, ẹ kọ́kọ́ lọ stop gbogbo tó jẹ mọ́ phobia nípa election. Bá a bá ṣe, bá a bá kó wọn lẹ̀, wọn ò ní dìbò fún wa, wọn ò fẹnu counter wa. Alẹ́ ni tí ó counter, ẹgbẹ́ òfin dìde, kálukú ọ̀dàkẹ́ wá. Ìgbà yẹn gan lẹ́tọ̀ọ́ ríbó control. Number two, ẹ give order, ẹ arrest gbogbo ẹni tí ń give hate speeches. Hate speeches, ọ̀rọ̀ bú jáde lẹ́nu, ṣépè fẹ́lẹ́, ìbú eléyìí, label eléyìí, ẹ kó everybody ńlẹ̀, ẹ arrest everybody, ẹjọ́ ọlọ́pàá ó kọ́ everybody, àti pásítọ̀, àtàfà àti babaláwo, gbogbo wọn, ẹ lọ tì wọ́n mọ́nú ẹ̀wọ̀n kan náà, kàn máa bára wọn jà ń bẹ̀. Ẹ tì wọ́n mọ́ the same place, ẹ má separate ẹ. Wàláhì, wọn ọ̀dọ̀ rẹ jáde ń bẹ̀ ni. Wọ́n ní nǹkan kan yàlẹ̀ ní gbogbo wọn. Ta ló lóògùn nù wọn? Ta ló ní nákàlí? Ta ló ní sáàmù? Olódò gbogbo wọn, empty barrel. Wọn ní nǹkan kan. Ẹ kó wọn lẹ̀, tì wọ́n mọ́nú ẹ̀wọ̀n kan náà, kẹ́ ẹ wá wò bóyá peace ò ní rí, kẹ́ ẹ wá wò bóyá ìjọba yín ò ní di ti gbogbo ayé ọmọ wa praise pé ẹ ṣe dáadáa. Orílẹ̀-èdè tí ò tó wa ni wọ́n ṣe dáadáa ńlá yìn yìí. Number three tó jẹ́ solution, ìjọba, ẹ dá sílẹ̀ ní kíákíá hate speech tribunal ní gbogbo South West. Hate speech tribunal, ẹ dá sílẹ̀.
Kóòtù tí ó mọ gbọ́ ẹjọ́ àwọn tí wọ́n ń ṣépè fún yàn lórí íńtánẹ́ẹ̀tì, àwọn tí wọ́n ń bá yàn ló kọjá lórí íńtánẹ́ẹ̀tì. Sẹ́rí kóòtù general tẹ̀ ń kó wọn lọ yẹn kò ṣiṣẹ́ mọ́, case pọ̀ lọ́rùn kóòtù general. Ẹsẹ̀ léyìí ní mobile court, níbi yẹn bá ti mú náà, inú mọ́tò náà ni wọ́n ti máa dájọ́ rẹ̀ láàrin 12 hours kó ti bára rẹ̀ lẹ́wọ̀n tẹ́ bá ti rí evidence. Eléyìí ò sí nù nǹkan pé wọ́n parọ́ mọ́, evidence rèé. Ẹ sì kó àwọn tí wọ́n lè study video dáadáa, tí wọ́n mọ̀ pé àì lélẹ́yìí, original lélẹ́yìí, gbogbo oníṣẹ́ yẹn kó fáwọn adájọ́ yẹn. Ẹ jẹ́ ká kó everybody, ẹjọ́ kálukọ́ bá rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Gbogbo àwọn ní hate speech sí lásìkò táwọn orílẹ̀-èdè kan sáré bí wọ́n á ṣe lọ ní òṣùpá, àwọn tribe kan sáré bí wọ́n á ṣe lọ ní òrùn, àwọn tribe kan sáré bí wọ́n ṣe create fóònù míì tá à ní mọ̀ mú fóònù lọ́wọ́ mọ́. Ẹ lọ wo tí Elon Musk ti ń dánwò bọ̀ lórí ọ̀rọ̀ fóònù. Ọ̀rọ̀ ọjọ́ míì ni miracle pátágbá ni lọ́ fẹ́ sọ̀rọ̀ fóònù dà, à ní mọ̀ mú fóònù dání mọ́. Ẹ lọ ronú bí wọ́n ṣe ń plan báwọn ṣe fẹ́ lọ sínú íńtánẹ́ẹ̀tì mi. Saudi Arabia ń kọ́ stadium tó tóbi jù, stadium tó ga jù tí ò sírò ẹ̀ gbogbo àgbáyé. Wọ́n ń kọ́ stadium tí ó gbà yan 46,000 sí orí 120 story building. Déédéé gbà náà làwọn àbí tá a ti ń jà sẹ́sìn bí àwọn aláìmọ̀kan níjọ́ ẹ̀ ti ń jà sẹ́sìn. Kí ni wúlò yín? Kí lẹ fi promote lára àwọn Yorùbá? Ẹ produce ordinary pen, ẹ produce ordinary wire, ẹ kódà ẹ lè produce omi. Ẹ̀yin ẹranko burúkú yìí, ẹ kàn wá ń dà lúrú, ó kálukú wá ń fẹ̀nu gbanu. Gbogbo wọn, mi kì í ṣe mùsùlùmí nìkan o, gbogbo wọn ní ti ní àwọn ọ̀dọ́ tí wọ́n dà sórí afẹ́fẹ́, àwọn arípípa tí wọ́n kàn bá yé àwọn èèyàn jẹ́, wọ́n ń ti ọwọ́ bọ̀ gbèsè ayé àwọn èèyàn, wọ́n ń bú ọba, wọ́n ń bú jòyè, wọ́n ń yẹ̀yẹ́ everybody. Gbogbo eléyìí làwárí tá a pariwo níjọ́sí tó sọ wá doníjà. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò ìjọba, ẹ tètè ẹ gbìyànjú, ẹ create a speech tribunal. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ́ẹ̀, gbogbo ẹni tí ń ṣe wáàsí lórí íńtánẹ́ẹ̀tì, gbogbo ẹni tí ń ṣe wàásù tẹlẹ́sìn Christianity, gbogbo àwọn traditionalists, gbogbo àwọn tẹ́ ẹ rí lórí íńtánẹ́ẹ̀tì yẹn, ẹ kó gbogbo, ẹ invite gbogbo wa, ẹni ká wá tọwọ́ bọ̀ agreement, ìwé àlàáfíà páàní fa wàhálà, kọ́kálukó dẹ̀ rí níwájú tó sàn pé tó ń bá sọ hate speech, ẹ̀wọ̀n lòún lọ. Ẹ kó everybody ńlẹ̀, ẹ jẹ́ everybody wá sign ìwé agreement yányán, àtàwọn tó gentle, àtàwọn tó burú. Tó bá ti mọ̀ pọ́ sọ̀rọ̀ lórí internet, wá sign agreement. Kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo eléyìí tí mo wí ní tìtorí ká lè bá a bá Ọlọ́run lálàáfíà, ká sì lè pàdé Ọlọ́run lọ́nà tó gbà dání. Ẹ̀yin aráàlú tẹ́ ẹ dákẹ́, tẹ́ ń wòran, ànáró yakulu bá wa, iná tẹ́ rí yẹn, iná máa jẹ ara rẹ̀ ní nígbà tí ò bá rí nǹkan jẹ mọ́. Àwọn ẹlẹ́sìn tí ń cyberbully ara wọn yìí, ẹ mọ̀ pọ́n make millions lórí cyberbully ni. Kò sí táwọn èèyàn wò ju kójú kán báyàn ló kọjá lọ. Kò yé yín ni wọ́n ń lò láti fi make connection pẹ̀lú àwọn tó wà níjọba. Ìbò lóde yìí, ara àwọn alálàáfáà, oníwàásù Christianity, oní traditionalist, àwọn olóṣèlú ọmọ lò láti fi rọ́ọ̀nù ẹnì kejì dáhùn, tí wọ́n gán burú jù àwọn tẹ́ ń pè ní blogger lọ lédè Yorùbá. Bó tiẹ̀ jẹ́ pé ọgbẹ́ni tí ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì ní blogger, àmọ́ nílẹ̀ Yorùbá, àwọn blogger, àwọn tí ń fọ̀rọ̀ báyé èèyàn jẹ́ ni. Ẹ̀yin tẹ́ ń bẹ nílùú, tẹ́ dákẹ́, tẹ́ ń wòran, wàláhì, wọ́n ń bọ̀ wá fún yín. Oúnjẹ party ni wọ́n ó serve ẹ̀ kárí. Ìgbà tí ó kárí ní aláàtí mọ̀, wọ́n ó serve ẹ̀ kárí. Ìdá alámú yóò ti fi àwùkálà àwùká ọmọ yẹkùnú wàkúdá jùsàtún wàhámù fàyínà náírà bílí hùdáìní tùsìkà wàyínà lè arúbà awálúwálì kàlámù wàkúntù mínà tààjùbí láyé tàṣẹ̀rẹ̀ àìkọ́ dúní ọmọ ìyàtọ̀ amúníyàmú.